أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó yẹ kí ẹrú ó máa fi gbogbo ìgbà kí akí ayin agbé tóbi, atọrọ kẹrẹ gẹrẹ fún Anabi Muhammad, kí ìkẹ́ náà kó dórí gbogbo àwọn anabi Ọlọ́run, kí ìgẹ̀ náà kó dórí gbogbo àwọn sọ̀hábà, àwọn ẹni rere, kó dórí àwọn òbí wa, àwọn àfa wa, kó dórí gbogbo ẹni tí ń wò mí, tí ń gbọ́ mi. Akíra wa pé akú òǹgbẹ, akíra wa pé akú Ramadan, akú gbogbo iṣẹ́ ládàtà ń gbìyànjú lọ́lọ́kan òjọ̀kan. Ọba tá à ń ti torí ẹ̀ ṣe kọ́ mọ́ ṣe níṣẹ́ àṣedànù, kó gbà lọ́wọ́ wa. Hadithi tí a fi ń dára wa lẹ́kọ̀ọ́ bọ̀, ó ní hadithi Imamu Tirmidhi àtàwọn afa aládìsí mìíràn tí wọ́n gbà wá, tí wọ́n rán Nabi sallallahu alayhi wa sallam ń fún wa nírò ń pé ńjọ́ tí òun ṣe ìrìn àjò, ọjọ́ tóun ṣe ìrìn àjò tí ó fi lọ sí sánmà keje, tó bá dúdú àwọn anabi Ọlọ́run pàdé ńbẹ̀. Nígbà tó bá Anabi Ibrahim alayhi salatu wa salam pàdé, ọ̀rọ̀ tá Anabi Ibrahim fi rán anabi Muhammad sí wa ńlá fi ń dára wa lẹ́kọ̀ọ́ fún gbogbo ẹni tó bá fẹ́ palẹ̀ mọ́ ibi tóun ó dé sí lọ́jọ́ kan yìí, ibi tí ó dé sí tá a bá wà àlìjẹ́nà. Ọlọ́mọṣà ṣe wá lọ́mọ àlìjẹ́nà. Tí wọ́n náà ti ń kọ́lé tiẹ̀ kalẹ̀, tí wọ́n náà ti ń palẹ̀mọ́ bó ṣe dé síbẹ̀ kalẹ̀. Ìpalẹ̀mọ́ là ń fi Ramadan ọdún yìí ṣe, kọ́lọ́mọṣà sọ́dún tọ́ fún wa. Wọn là nabi Ibrahim aleyhi salatu wa salam ó fi rán anabi Muhammad sí wa pé akre ummataka minni salam, bá mi kí àwọn ìjọ rẹ Muhammadu tó bá dáyé. Ọwọ́ àrùyìn àlìjẹ́nà fún wọn pé bá mi sọ fún wọn pé àlìjẹ́nà tọ̀yíbàtú túrúbàtì, yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ dáa, àdìbàtú ma'i, omi bẹ́ẹ̀ dùn púpọ̀, wa anna ghirasaha subhanallah, àwọn èso tí wọ́n gbìn síbẹ̀, àwọn igi tí wọ́n gbìn síbẹ̀, tó bá fẹ́ beautify ilé rẹ̀ lálìjẹ́nà, ṣáà ṣe subhanallah walhamdulillah wàlá ilaha illallah. Èyí kẹrin tó kányìn gbogbo ẹ̀ tánàbí Ibrahim fẹ́ràn Muhammad sí wa sallallahu alayhi wa sallam, òun là ń gbé yẹ̀wò lẹ́ni Allahu akbar. Tí ó bá sínú zikiri rẹ̀ tẹ́lẹ̀, tí ò sínú wíìrìdí tó máa ṣe tẹ́lẹ̀, ọmọ ìyá mi, lọ́ọ́ fi sí Allahu akbar. Ó ti wà nù tí gbogbo wa máa wí tá a bá fẹ́ kírun, ó ti wà nù àwọn ìjọsìn wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, àmọ́ ó sì ṣe kọ́ ọmọ mọ̀ bó ti tó, ó ṣeé ṣe kọ́ ọmọ mọ̀ gbígbọ́ gbólóhùn yẹn ṣe bàbàrà tó. Nítorí ẹ kó fọwọ́ lára ní pé bá zikiri ṣe pọ̀ tó nínú Islam, èyí ṣe tó jẹ́ pé Allahu akbar lọ́lọ́run ṣàlẹ́sà tó fi síbi ìrun. Ìrun ní ìjọsìn tọ́lọ́run láìkì jù, ìrun ní ìjọsìn tó ṣe pàtàkì jù. Allahu akbar wá ní àzikiri tọ́lọ́run ṣàlẹ́sà fún ìrun. Bàbá pèrun, Allahu akbar ni. Orí eye ìgbà tá à ń rìpítì Allahu akbar tá a bá ń pèrun, tá a bá ń ṣèkámọ̀, Allahu akbar, tá a bá wá bẹ̀rẹ̀ ìrun gangan, Allahu akbar la fi ṣíde. Tá a bá rúkú, Allahu akbar, tá a bá sùjúdù, Allahu akbar. Èyí ṣe tó jẹ́ Allahu akbar, ṣé ò sí zikiri míì ni? Kí ló dùn mọ́ Ọlọ́run? Kí ló special níbi Allahu akbar tọ́lọ́run fi wá nífẹ̀ẹ́ rẹ̀ tó bẹ́ẹ̀? Wá gbé tìrún sẹ́gbẹ̀ẹ́ kan. Tá a bá ń ṣe hajj ńkọ́, Allahu akbar wà nù iṣẹ́ tá a máa ṣe tá a bá ń ṣe hajj. Ní àwọn ọjọ́ táwọn alálàájì ó lò ní Mínà, Allahu akbar wọ́n máa wí lẹ́yìn irun. Kódà wa tá a bá wọn lọ hajj, tá a bá wà nílé náà, Allahu akbar ní súnà ní káwa náà máa ṣe lẹ́yìn irun. Ẹtúgbé tí hajj sẹ́gbẹ̀ẹ́ kan lọ bí Ramadan, àwọn òpó ẹ̀sìn Islam náà là ń gbéyẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan yìí, kò sí ìta Allahu akbar ọ̀fẹ́ ráyè ń bẹ̀. Ti Ramadan, oṣù tá à ń gbà lọ́wọ́ yìí, Ọlọ́run ọba àlekè ọlá sọnù Alukurani pé wálé tó kí mi ló lè rìn dátà, mo fẹ́ kẹ́ ẹ ka oṣù náà kó pé, mo fẹ́ kẹ́ ẹ gbàwẹ̀ náà kó pé, ẹ má gbà á láàbọ̀. Ó ní wálé tukabbirullaha ala ma hadakum wa la'allakum tashkurun. Walitukabbirullaha, mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ lọ́n tóbi, kẹ́ ẹ máa ṣe Allahu akbar, Allahu akbar. Ramadan náà tún nìyẹn, Allahu akbar túra yìí ń bẹ. Ala ma hadakum, torí mi mo fi yín mọ̀nà. Ẹ̀rí la fi sọ pé ó bàbàrà púpọ̀ nínú gbogbo àwọn àzíkìrí kọ́ ọmọ fi ṣeré. Ìtumọ̀ ẹ̀ tẹ́ bá gbé yẹ̀wò, ẹ̀ rí i pé ó tó kó ó tóbi ó jù bẹ́ẹ̀ lọ. Torí ìtumọ̀ Allahu akbar ni pé Ọlọ́run ló tóbi jù, tawhidullahi bil uluwi wal azama. Ká sọ pé Ọlọ́run nìkan, kò sírú ẹ̀ nípa gíga, kò sírú ẹ̀ nípa títóbi, kò sí ní tó gbọ̀ngbọ̀n tó Ọlọ́run nítumọ̀ ẹ̀. Bí yẹn bá ti gbọ́ túmọ̀ Allahu akbar yìí, yóò ní tẹríba. Ẹnìkan onímọ̀ túmọ̀ Allahu akbar kó máa ṣe gbéraga. Ẹni tẹ́ bá rí tó bá ní gbéraga, Allahu akbar ò sínú ọkàn ẹ̀. Torí tó bá mọ ipò Ọlọ́run jù ọ lọ, ò ní máa ṣe gbéraga sáwọn tí wọ́n bá ń bẹ lábẹ́ rẹ̀. Ọmọ ipò kéré, ó máa fojú kékeré wora rẹ̀, yóò wá jẹ́ kọ́ ẹni gbà tó bá ti gbà ipò Ọlọ́run jù ọ lọ, yóò jẹ́ ó máa fojú kékeré wora rẹ̀. Ẹni bá ti nígbàgbọ́ nú Allahu akbar kò ní lè ṣàbòsí fẹ́ni bá kéré sí i, torí yóò gbà pé ọba tó ju òun náà lọ ńkọ́, ń wo òun náà, ó lè mú òun lẹ́ẹ̀kan náà. Ẹni bá nígbàgbọ́ nú Allahu akbar yóò ju rẹ̀ lẹ̀ fọlọ́run. Ọlọ́run ò ní pàṣẹ kọ́ máa yinrin ẹ̀ wò.
At-ta'atu wal-inqiyad, kí n ojú pàjùsẹ̀ ẹlẹ̀ fọlọ́run. Gbogbo àṣẹ tọ́lọ́run bá pa, tánàbí bá pa, ọ̀rẹ́dí àti lò, yóò máa gbìyànjú àti tẹ̀lé. Kí ló fà ó? Ti nígbàgbọ́ nù Allahu Akbar, ọgbà ìpọ́lọ́run jù wọn lọ, kò ní lágídí. Ẹni bá nígbàgbọ́ nù Allahu Akbar, bí gbogbo ara ayé bá ń já láyà, ẹ̀mí rẹ̀ ó balẹ̀ pé Ọlọ́run ju gbogbo yín lọ. Tí wọ́n bá ń sọ pé kubi tó gbà, ẹ̀mí rẹ̀ ó balẹ̀ pé kò sí nǹkan kan tọ́lọ́run bá ṣe ní òṣè ẹ̀ jámọ́ nǹkan kan. Wọn ní dẹ́rùbà kẹ́rù ọba, wọn ní mì kó mì. Ẹni bá sì nígbàgbọ́ nù Allahu Akbar, tí gbogbo aráyé, ènìyàn àtàlìjẹ̀nu tán bá da gbogbo agbára pọ̀, tí wọ́n fi lẹ́mìí balẹ̀ pé gba kínní ìmọ̀ lò ó, tó bá ti wà lára rẹ̀ fẹ̀mí balẹ̀, kò ní fẹ̀mí balẹ̀. Tọrọ ma ìpè Ọlọ́run ọba ju nǹkan gbé fóun lọ, Ọlọ́run ọba ju àwọn tó gbé nǹkan fóun náà lọ. Àwọn tán fi lẹ́mìí balẹ̀ pé máa lọ, àwa ń bẹ lẹ́yìn rẹ̀, kò ní fẹ̀mí balẹ̀ sẹ́nìkan lẹ́yìn Ọlọ́run. Ìgbàgbọ́ nínú Allahu Akbar ní jẹ́ bẹ́ẹ̀. Ó ti kó gbogbo ẹ̀sìn tán tíyẹn bá gbọ́ yé dáadáa. Lọ́lọ́run fi ń sọ fún Anabi Muhammad pé wa qul AlhamduliLlahi alladhi lam yattakhidh waladan. Anabi máa ṣe Alhamdulillah, máa kí Ọlọ́run ọba, ọba tí ò bímọ, ọba tí ò mú ẹnìkan lọ́mọ. Walam yakul lahu sharikun fil mulki, ọba tí ò lórogún níbi ìpàṣẹ ayé. Walam yakul lahu waliyyun mina dhulli fakabbirhu takbira. Ẹ Ọlọ́run ò ní ṣe nǹkan fún ọkọ wálẹ̀ nìkan tó lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn. Fakabbirhu takbiran, ọba tá à ń ròyìn yìí, yà máa bàbàrà rẹ̀, kó máa pé Allahu Akbar, Allahu Akbar ní gbogbo ìgbà. Fi kúnnú àwọn zikiri rẹ̀, ọmọ ìyá mi, nínú tíyẹn fi rí bí dé sí lọ́dọ̀ Ọlọ́run, tíyẹn tún fi láyè lálìjánnà lọ́wọ́. Ọlọ́mọṣà sọ́dọ̀ tọ́ fún wa, báwa bá ọlọ́mọṣà fún wa láyè, àyè rọrùn, àyè dùnnú lálìjánnà. Ọlọ́run tẹ́lẹ̀ àlìjánnà dè wá, ẹ má jẹ́ ara rẹ̀ lẹ́yìn tá a bá kú, tá a bá ń bẹ láyé náà ká má ra rẹ̀. Ọlá la ilaha illallah, ọlá Muhammad rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.